Mistake yẹ má ti mọ̀ kí má ti ṣe rárá. Mo ṣe tán, ó jájó mi lójú, ojú mi ti já, mo gbà. Ọ̀rọ̀ ìfẹ́ ló sún mi débẹ̀ o. Na love matter carry me go there. Mo ṣe tán, ó dàá pọ̀, ojú mi ti já, mo gbà o. Mistake, mistake, mistake. Àṣìṣe, àṣìṣe, àṣìṣe. Ṣègbè kan ò sí láyé, àṣepamọ́ mà ló ń bẹ. Èrè ń bẹ fún ṣí owó rẹ̀. Dákun ṣọ́ ìwà wo. Àṣìṣe ọ̀kan gbà, àṣìṣe ọ̀kọ́gbọ́n. Mistake, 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 mistake. Àṣìṣe, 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 àṣìṣe. Mistake. Ọ̀sán fà sókè tó yídó borí o, tó lára ayé kan òru ṣọba òkè ń rí ọ, bó tilẹ̀ wù kó pamọ́ tó. Ohun wá ṣe nínú òkùnkùn, bó pẹ́ bóyá ìmọ́lẹ̀ á tàn sí. Ṣọ́ ìwà wò, ọ̀rẹ́ mi, ẹ̀san wá ké dandan. Mistake, mistake, mistake. Àṣìṣe, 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 àṣìṣe. Mistake. A ò lè sáré kọjá kádàrá o, ibi orí dání sí là ń gbé. Ìtẹ́lọ́rùn yìí ni bàbá ìwà sẹ́. Àfọwọ́fà ń fa ìpalára, owú jíjẹ àìsàn ní ọ̀ṣọ́ ìwà wò. Ọ̀rẹ́ mi, ẹ̀san wá ké dandan. Mistake, mistake, mistake. Àṣìṣe, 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 àṣìṣe. Mistake.
Sister mi, sister mi, sister mi, Ọlámídé, sister mi. Calm down.
Olúwa má fi ṣe mí. Olúwa má fi ṣe mí. Àìsàn tí kò gbóògùn. Olúwa má fi ṣe mí. Àìsàn tí kò gbóògùn. Olúwa má fi ṣe mí. Ọlọ́run má fi ṣe mí. Ọba òkè yé o, má fi ṣe mí. Àrùn tí kò gbóògùn. Olúwa Má fi ṣe ni àìsàn tí ń dojú tì ní o, Olúwa má fi ṣe ni àìsàn tí kò.
Ah, àǹtí mi, mo rò bẹ́ẹ̀ tẹ̀lé mọ́mí àti dáàdì jáde ni.
Tẹ̀lé mọ́mí àti dádì jáde. Ṣé Rùmí ló ń lọ party?
Kí ló dé tẹ̀lé lọ pàtì? Ah, ok. Pẹ̀lú mi ṣe bẹ́ẹ̀ tẹ̀lé ni. Ká ó fìyàn jọ lọ.
Ó, mi ò lọ síbi kankan. Mo wà okay.
Ẹ jẹ́ ká jọ lọ, ẹ dẹ̀ fi gba tẹ́gùn. Ẹ má jẹ́ kí nǹkan tó ń ṣe yìí máa wé yín ní dáhùn. Ẹ kí ni ẹ̀yin tẹ́ pé ọmọ jáde jáde nìyí. Ẹ jẹ́ á lọ jàre. Ó yẹ jù.
Mo ti bọ̀. Máa freshen up.
Ó yá, ẹ ṣe kíá. Ẹ wọ ẹ̀kẹ́ máa bọ̀ sálẹ̀. Máa dúró dè yín. Àǹtí mi, kí ló ṣẹlẹ̀? Hello, mọ́mì. Hello. Hello, mọ́mì. Ẹ wo, mo kàn ní kí n gbé wọn jáde ni wọ́n tún ti bẹ̀rẹ̀.
Ọba òkè yé o, ṣe ni àrùn tí kò gbòògùn.
Ẹ máa gbé wọn lọ. Ẹ àǹtí mi.
Olúwa.
Ah,
Doctor, báwo ni?
ẹ káàbọ̀ ma.
Ẹ kú iṣẹ́.
Yes ma.
Ọmọ mi ń kọ́?
Well, she's fine. Yeah, mo ti attend sí, mo ti fún ní injection. So, tá bá rí bí one hour sísìn, ó yẹ kára ẹ ti balẹ̀ dáadáa.
Okay, sir.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ah, Olúwa ló ṣeun. Then mo fẹ́ kẹ́ mọ̀ wípé kò ń ṣe pé torí pé ó jáde ní nǹkan tó ṣẹlẹ̀ yẹn fi ṣẹlẹ̀.
Okay.
More so, máa fẹ́ bẹ̀ yín pé kẹ́ máa fílẹ̀, kẹ́ máa allow ẹ̀ kó máa jáde, kó máa lọ sí party or gathering bí tí inú ẹ̀ ṣáà ti máa máa dùn, so that kò ní máa bẹ́ẹ̀ ni, kò ní máa ronú jù.
Kó máa mix up.
So torí bó ṣe máa ń dá wà yẹn nígbà míì, ó dà pé ó wà lára nǹkan tí ó ń affect ẹ̀, ṣẹ gbọ́.
Oh, yes.
Ẹ lè lọ check ẹ̀, but after that, ẹ fún time. Tó bá ti jí tó ti rest dáadáa, ẹ lè wá fún ní àwọn oògùn ẹ̀ kó lò.
Okay. Ẹ ṣé gan ni, doctor.
Olúwa ló ṣe ma.
Ẹ ṣé, ojú òní tì yín o.
All right ma.
Ẹ ṣé gan, sir.
So kẹ́ take care, fọkàn yín balẹ̀, ṣẹ gbọ́.
Yes, sir.
Ẹ má worry.
Yes, sir. Mo appreciate yín gan.
All right.
God bless you.
Ẹ ṣé. All right.
Ẹ káàbọ̀.
Báwo ni mo ṣe ń wọlé ni? Báwo lọ̀rọ̀ owó yẹn? Ẹ màmá expect alert, màmá expect.
Dádì Ọlá, káàbọ̀.
Ah, by the way, kí ni wọ́n ń ṣe inú sitting room yìí báyìí? Ṣé room ẹ ló wà ẹ́ ń wò mí?
Dádì Ọlá.
Má bàbá ọlá mi, my dear, mo fẹ́ lálejò àti wá àti wèrè ọmọ ẹ, ẹ kóra yín bọ́ síta.
Olúwa má fi ṣe ní.
Ṣé gbọ́? Mo fẹ́ lálejò.
Bàbá Ọlá.
Olúwa má fi ṣe ní àìsàn tí kò gbógun. Olúwa má fi ṣe ní àìsàn tí kò gbógun. Olúwa má fi ṣe ní. Ọlọ́run má fi ṣe ní. Ọba òkè yé o, má fi ṣe ní. Àrùn tí kò gbógun. Olúwa má fi ṣe ní. Àìsàn tí ń dojú tì ní.
Ọlá mi. Ọlámídé ọkọ mi.
Èmi ni daddy ń pè ní wèrè.
Kò lè pè ẹ́ ní wèrè. Báwo ni bàbá ẹ ṣe fẹ́ pè ẹ́ wèrè? Ọkọ mi. Ah,
Daddy ò jẹ̀bi. Àbí? Nígbà tí mi ò wúlò fẹ́bí,
ah,
tí mi ò wúlò fara, tí mi ò wúlò fara mi pàápàá, irú èèyàn bẹ́ẹ̀ ṣé kò wá kí n ṣe wèrè ni?
ọkọ mi. Ọlọ́run ẹlẹ́dàá mi ò ní ṣe ẹ́ ní wèrè o. Èmi ni bàbá ẹ̀ báwo, èmi ló pè ní wèrè o. Kì í ṣe wọ o. Kò dẹ̀ máa wò ó mọ̀ pé tó bá ti ń ṣe business tí ò bá ti lọ déédéé, ó máa máa kọ́ra mọ́ gbogbo èèyàn ni. Business partner ẹ̀ tó mess ẹ̀ up ló jẹ́ ó ṣe bẹ́ẹ̀. Ọkọ mi, máa bọ̀, ó kì í ṣe wèrè, Ọlọ́run ní ṣe ẹ́ ní wèrè fún mi. Ó ní ṣe èrè lágbára Ọlọ́run. Má sunkún mọ́ ọkọ mi jọ, Ọlọ́run fi bẹ́ẹ̀. Please, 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 please. Ó níyà wèrè, ó níyà wèrè lágbára Kristi. Ó níyà wèrè. Bàbá Ọlámídé. Ah, n tó sọ lẹ́ǹkan kù díẹ̀ káàtó, ọmọ mi ń sun dẹ́ndẹ́ kúnnú ilé ni. Kí ló dé, kí ló le tó yìí? Ń ṣe fẹ́ kó ronú kú ni. Bàbá Ọlámídé, that is too much.
Ó ń sunkún. Omi pọ̀ lójú ẹ̀ ni.
Ah!
Tómi ò bá pọ̀ lójú ẹ̀ kò ní máa sunkún. Látijọ́ tara ẹ ti dáyé, báyìí ni máa ṣe nǹkan mi kò yí padà. Ohun téèyàn ò bá dé nígbà ní olówó, tálákà ló ti máa kọ̀. I don't want her.
Bàbá Ọlámídé, ṣé o ti gbàgbé pé wọ́n ló bí ọmọ yìí ni?
Mo mọ èmi ni bàbá ẹ, ṣebí wọ́n ló bí fún mi.
Ẹ̀hẹ́n.
Ọmọ mi ni, n tí mo fẹ́ nìyẹn. N tí mo fẹ́ nìyẹn.
Ah! Ah! Ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ yóò tọ́ sẹ́nu ẹ̀, ó dẹ̀ mọ́ o.
Ó tọ́ sẹ́nu mi. Torí pé mi ì lè wá ń bí báyìí kó jókòó síbí. Káwọn tó fẹ́ fẹ́ contract fún mi kí wọ́n kàn dé. Kí gángangan ẹ̀ bẹ̀rẹ̀.
Bàbá Ọlámídé.
Kí n lùsí contract yẹn, kí la máa máa jẹ? Ebi jọ máa pa wá ni.
Oh my God.
So mi ì fẹ́ ń bí. That is it.
Bàbá Ọlámídé. Mi ò fẹ́ sọ ohun tó wà nínú mi tẹ́lẹ̀ o. Ó fẹ́ tì mí débẹ̀ o.
Má wulẹ̀ sọ̀rọ̀ rárá. Ẹ lọ sáà dání fún mi, mo fẹ́ jẹun. I want to eat. Àbí tẹ̀yìn bá lọ bí iṣẹ́ látàárọ̀ kò gbọdọ̀ jẹun. Ẹjọ́ tó fẹ́ máa ròyìn ọ̀bá mi, mo fẹ́ jẹun. Ẹ lọ sáà fún mi.
Bàbá Ọlámídé, ó gbàgbé pé ẹ̀gbọ́n ẹ̀ àǹtí Gàníà gángangan ló pa wọn o. Ó ní iye ọdún tán fi ṣeré inú ẹbí yín o.
Tí kò bá sóúnjẹ, no problem, má lọ jẹun ta.
Ìwọ gan-an gángangan wà lára ẹ̀. Kì í ṣe pé o fi bẹ́ẹ̀ gbádùn náà.
Mi ò ní lè wá sí party ẹ̀ jọ̀ọ́. Má bínú, nǹkan kan ló come up. Oh, má bínú. Eh, má worry, I will make it up to you. Oh, thank you, darling. Thank you. Thank you so much. Okay, later. Ah, sis.
Bídèmí, kí ló dé tó lọ sí party Simbi?
Hmm? Funny. Kí ni kí n lọ ṣe ń party sí mi? Ṣé máa fẹ́ yìí nìkan lẹ́nu lé ni?
Ṣé kò ṣe pé ṣe ni mò ń fi tèmi disturb ẹ báyìí?
Ah, disturb me. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé responsibility mi lẹ jẹ́ ni? Okay, daddy ò sí nílé, mummy ò sí nílé. Kémi náà tún wá gba party lọ. Tẹ́ bá need anything, ta ló fẹ́ bá yín mu?
Ó ṣe gan-an ni. Ó ṣe ọkọ àdúró tì mí, Bídèmí. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹ lára mi. Thank you.
Ẹ wo, à ń dúpẹ́ ara ẹni. Sister mi, mi like bẹ́ẹ̀ ṣe ń wà múdì ẹ́. Ó yá, ẹ jẹ́ ká jáde, kẹ́ lọ ṣe yín, kẹ́ ṣe nails, kẹ́ look good, ẹ jẹ́ à lọ.
Mm-mm. No, okay, Bídèmí, I'm fine.
Ah, ẹ wà okay. Okay o. Ẹ̀ bọ̀ kí lẹ á need?
Bóyá kankan bá mi ṣe tí.
Ẹ̀ tí. Okay.
Ó ṣé.
Hey baby.
Tèmídayọ̀, Bídèmí, báwo? Èwo ló ṣe?
Àlejò ńlá mo gbà lẹ́nu yìí o.
Ah, ó kọjá bẹ́ẹ̀. A ò má bọ́dà àti tilẹ̀kùn because mi ò ní tẹ̀lé ẹ lọ gòkè. Mo ò ní dúró.
Kí ló dé?
I mean, kí ló dé tí o wá sí birthday Simbiat? Kí ló ṣẹlẹ̀? I mean, ojú pé ẹsẹ̀ pé gbogbo nǹkan lọ bó yẹ kó lọ lọ́jọ́ yẹn. Everybody wà ń bẹ̀, mo dey expect ẹ. I mean, mo retí, mo remú, mi ì rí ẹ lọ́jọ́ yẹn. Kí ló ṣẹlẹ̀?
Mo ń yanjú personal issue kan ni, mi ò lè wá party yẹn má.
Anyway, ṣé kò ṣáà sí problem ṣá?
Mi ò kò sí problem.
Because but it's unusual of you ká má rí ẹni party bẹ́ẹ̀.
Personal issue.
Bẹ́ẹ̀ mo ṣe mọ̀ pé kí wọ́n á wù ẹ́ nílé pé ṣé kò sí problem. Kò sí wàhálà. Èmi kàn ní kí n béèrè àlàáfíà ẹ̀. Mo ti rò pé àwọn kan ló ṣẹlẹ̀ tó fi wá. But at the same time, èmi lọ VI ń sìn. Mo ní business appointment kan bẹ́ẹ̀, so màá.
Sister mi, ẹ wo, mo ń bọ̀, mo fẹ́ sin pàdé.
Hello. Ẹ káàsán. Ẹ kúrọ̀lẹ́.
Wo ṣo tí wọ́n sáré lọ ní òde dúró díẹ̀ náà.
Àmì ò ní lè dúró. Kí ló dé àǹtí ẹ̀ hàn dá mi lóhùn?
Fún ṣáǹtì mi, fún wọn lẹ́yìn tí wọn.
Anyway, she's beautiful.
Ẹ ṣé, ẹ̀yin lẹ mọ̀. Ẹ ṣé, thank you.
My regards to her. Yeah.
Have a nice
All right, bye. Later, yeah? Hello.
Hello.
Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè?
Orúkọ mi ni Dayo. Àbúrò mi, Ọlátúnjí.
Túnjí.
But you still haven't answered my question. Ta lẹ béèrè?
Bídèmí.
Oh, okay. You can please come.
Thank you.
Yeah, thank you.
Please have a seat.
Thank you. Oh.
Ṣé dandan like láti.
Oh. Oh, Bídèmí. How are you? Yeah, I'm fine. I'm good.
Ó sọ fún mi pé ò ń bọ̀ náà.
Mi ò plan láti wá síbí báyìí lénìí. Èmi àti Túnjí la kàn jọ ń kọjá lọ lórí street yẹn. Mo á wò pé kò make sense kí n kọjá kí n má yà kẹ́ nǹkan tí ó fi rí wa níbí báyìí nìyẹn.
Túnjí àfà. Ah ah, ó ga. Ok, kí lẹ máa mú, kí lẹ máa jẹ?
Well, nothing. I'm okay. I'm alright. I'm fine.
Ẹ lè wá síbí ìbàkẹ́ sọ pé ẹni jẹ kankan, ẹni mú kankan. Ah, kò jọ.
Okay, water is fine.
Eh, okay.
Ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú wàhálà ẹ̀yìn. Èyí dandan ni ká mú nǹkan ni. Túnjí.
Yeah?
Alpha. Ṣé o mọ̀ pé nǹkan kan ń bother mi ṣá?
Ó wà náà. Ah, kí ni ẹ̀?
Ṣé bó mọ ẹ̀gbọ́n Bídèmí yẹn?
Yeah?
O ní believe wípé mo ti lọ ń like lady yẹn ṣá.
Like lady bíi ti báwo?
Ṣorí from the very first day tí mo ti set my eyes on her, àtọjọ́ yẹn ni mo ti ní problem.
Ah ah.
Yes, mi kò sọ fún ẹ ni.
Hey.
Ẹ̀mẹ́wàá ni mo máa ń ro ọ̀rọ̀ ẹ̀.
Okay, honestly, I won't lie. She's beautiful, honestly.
She is beautiful. She is beautiful. Orí mi ò tiẹ̀ pé mọ́ because gbogbo ọ̀rọ̀ ẹ̀ orí mi ló kàn wà, like mo ò lè ronú straight mọ́. Like I don't even know what to do about her. I mean, ṣé òun rí ni she's so beautiful. I mean, ṣorí colour ara ẹ̀ lásán tó ṣe jẹ́ chocolate yẹn, ọmọ máa ń dá mi lọ́rùn. Pẹ̀lú bó ṣe rárá rí yẹn lásán.
Ah.
Ah, àfi ìgbà kẹ́kẹ́ mi ò róbìnrin rí.
Ah ah, kí ló ṣẹlẹ̀?
I'm telling you.
You na smart man already now.
So I don't need to tell you what to do. You already know.
You see, like, mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe. Ọlọ́run, ṣé ọmọ ẹ̀wé ìwà mi mọ taxi tí mo fẹ́ lọ níbi kankan, ó ṣe normal normal ọmọ téèyàn máa ń pàdé. She's kind of different, like ó yàtọ̀ sáwọn ọmọ tí mo ti pàdé rí àbí tí mo máa ń pàdé.
Ah, but honestly, I won't lie. Ọjọ́ ta lọ yẹn, the lady was so smashing. But because now you carry me go there, so me kò lè máa bẹ́ now.
Túnjí, kí ni ìtumọ̀ ọgbẹ́ yẹn?
No, kò ṣe pé any other thing.
Òun farabalẹ̀, òun lọ farabalẹ̀, òun lọ fà.
Honestly, nothing, nothing, nothing.
Ṣe fẹ́ máa admire ọmọ tí mo admire ni? Kí ni ìtumọ̀ yẹn?
No, and honestly, nothing personal. But she's beautiful, honestly, I must say. But you know now, you now, you now. You know what to do now. Now your thing. Now your game. You fit play and well now. I trust you.
But ọmọ yẹn ò ń ṣe àwọn ọmọ normal normal ọmọ. I mean, this girl is so special, like ó ti special jù.
I understand.
Ó dàbí kí mi ìróbìnrin ni.
I understand, but I got you.
I'm telling me, ṣeré sí ẹ, Ọlọ́run.
I got you. But it's still up to you now. But no more bó ṣe máa ṣe. Na your thing.
Okay.
I know. I trust you on that. I know. But just play safe, you know.
Na my thing. A bad boy. Bídèmí, báwo? Sure, okay, ṣé mi keep ẹ waiting by? Ah, how far? Gbà tó sọ fún mi wípé o wà ládùúgbò mi, I was surprised pé kí ló lè máa ṣe ládùúgbò mi. Ò dẹ̀ sọ fún mi pé ò ń bọ̀.
Mo ní kí n fún ẹ ní surprise. Mo pé ó ti pẹ́ tí mo ti wá bíbá yìí.
Ọ̀gá o, that's interesting. Àǹtí ẹ̀ ńkọ́? Àwọn tẹ̀lé ẹ jáde ni, I mean, ìwọ nìkan ló dá jáde, ó yẹ kó tiẹ̀ máa mú wọn jáde lẹ́yìn kan.
Àǹtí mi ò jáde, àǹtí mi. Wo, àwọn náà ló ń pè.
Oh, really?
Hello, sister mi. I'm fine. Àmọ́ sáré lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, mo ní kí n lọ kí ọ̀rẹ́ mi. Mo ò ní pẹ́ dé, mo ní pẹ́ dé, very very soon máa dé. Ṣẹ̀gbọ́n náà worry. Okay, later.
Jẹ́ kí n kí wọn, jẹ́ n bá wọn sọ̀rọ̀.
No.
Tí iṣẹ́ lò sí wọn náà.
Má worry, wo, wọn ní wọ́n lè má dẹ lóhùn.
Kí ló dé?
Àǹtí mi ò ní dẹ lóhùn. Wọn ò ráyè tọkùnrin torí ìtọ́nà gan-an ju tọkùnrin lọ.
Wọn ò ní dá mi lóhùn. Wọn ò lè ráyè tọkùnrin. Ọ̀gá o.
Ǹjẹ́ pé kò tí wá ní kán jáde. Wọn ò lè àti lọ ra nǹkan gan-an, wọn ò ní bọ́ọ̀tì.
Bò tó burú ló wà láyé tí ò ráyè tọkùnrin. Anyway, that's not a problem. Ṣé drink tó fẹ́ máa mu lélẹ́yìn ní òní jẹun ni? Mo sì ní vegetable nínú fridge ọ̀ tó bá máa kí n bẹ́ sí rice.
Ṣé àlejò ní mí lọ́dọ̀ ẹ̀? Ẹ́ ṣé tí mi bá pa mí mi ní lọ ṣe fúnra mi?
Okay, no problem. Enjoy yourself. But àǹtí ẹ̀ ṣá.
Good afternoon, ma.
Good afternoon.
I have a package for Miss Olamide from Mr. Dayo.
Miss Olamide, and that's my sister.
Yeah.
Let me see.
Yeah.
From who?
Mr. Dayo.
Ah, and I sure pé Dayo ló fi wọ́n yín síbí.
Of course, this is the address, number 7B.
Yes, 7B.
Yeah.
Okay.
All right, thank you, ma. Yeah, you have a nice day.
You're welcome. Dayo, Olamide. Okay. Oh. Dayo, ṣó dẹ̀ sure pé o ṣì gift gbé fúnra wọn?
Not at all.
Àǹtí mi ló fẹ́ fún lélẹ̀.
Yes.
Like seriously?
Bídèmí, Ṣorí àwọn gift tó wà lọ́wọ́ ẹ̀. Eléyìí, ẹ̀gbọ́n ẹ̀ ni mo rà fún.
Like,
Eléyìí, òun ni títọ́dọ̀ ẹ̀.
tèmi rèé àbí tẹ̀gbọ́n mi?
You see, Bídèmí, mi ní parọ́ fún ẹ. Mo like ẹ̀gbọ́n ẹ̀ gan. Yes. I am totally in love with her. Ó ti ṣọ́ra àtọjọ́ tí mo ti fojú kàn wọ́n báyìí ni mi ò ti gbádùn mọ́. Nìkan tí ń ṣe mí, mi ò ní parọ́ fún ẹ. You see, I mean, irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ sí mi rí. Ah, ìfẹ́ yẹn ti pọ̀ jù. Bídèmí, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò mọ bó ṣe fẹ́ bá mi ṣe. Mo fẹ́ kó bá mi bá wọn sọ̀rọ̀.
Are you kidding me right now?
I am not kidding you. Look at the love story. I mean, I did everything because of her. Àwọn ni mo get gbogbo gift yìí fún.
Ṣé o mọ ẹni tó ń sọ ìṣá?
Ẹ̀gbọ́n ẹ̀ ni mo mọ̀.
Èmi lọ bí lé ẹni tó ń sọ yẹn.
Bídèmí, age is just a number. Kò yẹ, age is just a number. I mean, ṣé kí ló fún ẹ l'assurance pé èmi àti ẹ̀gbọ́n set ni wa?
Really?
Yeah. Tí ẹ kọ́kọ́ gbàgbé gbogbo yẹn náà. I love your sister. Mo fẹ́ fẹ́ wọn ni. Mi ò ṣeré o. Tó bá dé lè bá mi ṣe, inú mi máa dùn gan. Àǹtí yẹn bó ṣe wà yẹn, she's sexy and very good looking. Tó máa fi bímọ seven, wọn ò ní mọ̀. Wọ́n máa fi bímọ 10, wọn ò ní mọ̀.
Dayo, kí ni outcome ìwọ àtọmọ yẹn?
Ọmọ kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ yẹn.
Kò sọ̀rọ̀ bíi ti báwo.
I'm telling you, Bídèmí fárígá ni o. Ó ní mi ò lè fẹ́ gbọ́n òun. Kò tiẹ̀ fún mi ní chance àti ẹ̀ ti rí láti ẹ̀ ti lè convince ẹ̀ kí n ti express ẹ̀ bóyá, ṣebí èèyàn tiẹ̀ máa gbọ́ tẹnu ẹ̀ náà. Okay o, mi ò ṣe o, máa ṣe o. Bídèmí ò fún mi ní opportunity láti ẹ̀ ti rí rárá. I'm telling you.
Ṣé kí n má parọ́ fún ẹ? From the very onset, I already know Bídèmí ò lè gbà. Kò lè ever gbà náà.
Kí ló rí? Kí ló rí? Why did you say that?
Because Bídèmí tó yẹ pé a máa jọ wà ní club. Tá bá wà ní club, a máa police ẹ, kò ní jẹ́ kó lè bá obìnrin mi jò, kò ní jẹ́ kó ní freedom ẹ̀. Ṣé wo ò ń notice àwọn nǹkan yẹn ni? Tó yẹ pé ó máa kúrò ní club, a máa wálé, ó máa sun oúnjẹ, a máa ṣe bí wife to be, you know, get am.
Otunje, don't get it wrong. Ṣorí gbogbo nǹkan tí Bídèmí ń ṣe nígbà yẹn, èmi rí gẹ́gẹ́ bí normal thing tí ọ̀rẹ́ àtọ̀rẹ́ lè jọ ṣe fúnra wọn.
Ah.
After all, mi ò toast Bídèmí now.
Ah.
Mi ò ask her out, mi ò bá sọ̀rọ̀ fẹ́, mi ò dẹ̀ rò pé okay mo ṣe anything stupid pẹ̀lú ẹ̀rí. So báwo ló ṣe máa, I mean, mi ní any affection fún now. I have no feelings for her. Ẹ̀gbọ́n ẹ̀ tí mo wá nífẹ̀ẹ́, tí mo ní feelings fún, ó ń block mi.
Honestly, I won't lie to you, ó máa block. Bídèmí tí mò ń wò yẹn, seriously in love with you. Gbogbo bó ṣe ń ṣe gan, you should know now.
Ah.
Ah. Bóyá wà yẹn, ó kú kó kọ̀ confront ẹ ló kù, kó kọ̀ sọ fún ẹ pé bye bye.
Hey.
Honestly, that girl is in love with you.
Máa dáràn.
Ah, ìwọ ló dẹ̀ mọ nǹkan tó máa ṣe sí o. Honestly, I know you know what to do now. I don't know.
Like, in love with me.
Seriously in love with you, I must tell you.
Àìsàn tí ń dojú tì ní Olúwa má fi ṣe ni. Àìsàn tí kò gbógun mo bẹ̀, Olúwa má fi ṣe ni. Olúwa má fi ṣe mí, má fi ṣe mí, má fi ṣe ilé mi gbogbo. Olúwa má fi ṣe ni.
Àìsàn tí kò gbóògùn.
Hello. Ẹ ṣó lò wá lé? Wo, mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ sìn. Wọ́n disturb peace mi ò lè Ọlọ́run. Fat.
Olúwa má fi ṣe ní.
Ah, kí ló ṣẹlẹ̀ gan? Ah ah, ṣé kí n má jáde mọ́ ni? Ṣé wọ́n ń so ẹran mẹ́ran kí nǹkan kankan pa ni? Ah ah, ẹ dẹ̀ fi mí lẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Mi ò ní kó má jáde, but ìwọ náà ṣáà mọ̀ pé mo need help. Ìwọ nìkan dẹ̀ ni mo máa ń rí tó máa ń help me. Wò, látàárọ̀ ni mo ti lògùn sẹ̀. Kò sóúnjẹ tí máa jẹ. Ó dẹ̀ mọ̀ pé mi ò lè dáná fúnra mi kí n má lọ ní attack. Mi dẹ̀ lè jáde.
Ẹ wá, ṣé èmi ni mo bí yín ni? Ẹ ṣé rí next time tí mọ́mí àbí dáàdì bá ti ń jáde, á better kẹ́ tẹ̀lé wọn. Ẹ kíyàn kó má kó wàhálà tiẹ̀, kó má kó lé mi lórí.
Bídèmí.
Ẹ gbé kó ẹ kó wèrè kẹ kó ṣì dànù wájú mi.
Ṣe mí, má fi ṣe mí, má fi ṣe ilé mi gbogbo. Olúwa má fi ṣe ní àìsàn tí kò gbóògùn.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Àmújáde.
Ní sùúrù, mo ń lọ sọ́dọ̀ dókítà ni náà. Mo fẹ́ lọ gbógun mi ní.
Ẹ wò ó, bóyá tí n bá dé àbí tí mọ́mí àti dáàdì bá dé, ẹ máa lọ, ẹ jẹ́ kí mi.
Ah, ah, Bídèmí, tí máa ní attack nǹkan ogun mo fẹ́ lọ gbà náà.
Ẹ wo, ẹ fara mọ́, mò ń bọ̀, mi ò ráyè gbogbo yẹn.
Má fi ṣe mí, má fi ṣe mí, má fi ṣe ilé mi gbogbo. Olúwa má fi ṣe ní àìsàn tí kò gbóògùn.
Mo ń sórí.
Olúwa má fi ṣe ní àrùn tí kò gbóògùn. Olúwa má fi ṣe ní.
Sister mi, sister mi, ṣé ń bínú sí mi? Ẹ má bínú jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo wa tí mò ń wù sí láti jọjọ́ ìkọjá, ẹ má bínú. Bí mo ṣe ń bá yín dáná mọ́, tí màá máa pariwo mọ́ yín, tí màá máa ṣe anyhow sí yín, ẹ má bínú jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má bínú jọ̀ọ́. Mo dẹ̀ bá yín get nǹkan bọ̀, mo bá yín ra favourite yín, yogurt. Kí n lè mọ̀ pé ẹ bínú sí mi mú yẹn gbà. Kẹ̀kẹ́ mú mi ní nà ó Bídèmí. Ah ah. Ẹ mú, ẹ jẹ́ kẹ́ mú bẹ̀.
Ẹ mú náà, sister mi, Àbídèmí ni náà. Mo ṣe gbà pé ẹ̀bínú sí mi wọ́n sí i. Ẹ jẹ́ ká máa lọ sínú ilé. Kí lẹ̀ ń ṣe bí? Kí lẹ̀ ń dá, kí lẹ̀ ń dúró ṣe bí? Kí lẹ̀ ń rò? Ẹ jẹ́ lọ́jọ́. Ẹ máa lọ nínú ilé. Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ. Ẹ jẹ́ máa lọ.
Yeah. Ah, inú mi.
Kí ni?
Yeah.
Kí ni?
Yeah.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ta ló wà lé? Sísá mi, kí ló ṣe yín? Ah, ta ló wà lé o? Kí ló ṣe yín? Ah, sister mi, sister mi, mọ́mí, mọ́mí, daddy.
Bídèmí, poison ni Ọlámídé jẹ.
Poison?
Yes.
But how come?
Well, I'm surprised as well because mo believe pé duty ẹni kò máa wà pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ lóòrèkóòrè. So I was surprised too. Why were you so loose to that extent for you to have allowed her to think of killing herself? Well, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò jù báyìí lọ, ó tètè gbé wá, a dẹ̀ ti attend sí. So let's just give God the glory.
Ẹ ṣé gan, doctor. Ṣó ṣáà ti wà okay nsìn?
Yeah, she's pretty well. She's okay.
Ṣé mo lè lọ rí wọn sìn ṣá?
Yeah, sure. O lè lọ rí wọn. Màá ní kí nurse kan tẹ̀lé ẹ kó mú ẹ lọ sí ward. All right.
Sister mi, ẹ má bínú, I'm sorry. Ṣẹ́rí, mi mean láti hurt yín, but mi lè control owó tó wà lára mi ẹni. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Bídèmí, o ò need láti regret actions ẹ. O ò ṣẹ̀ mí.
Sister mi, I don't understand you.
O ò ṣẹ̀ mí sẹ́. Ìyà ẹ̀ṣẹ̀ tèmi lèmi ń jẹ. Ṣó rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi yìí? Kò kí ń ṣe ẹ̀bi anybody. Èmi ni mo fà á. Èmi ni mo fa ogun sáyé ara mi. Mo ti tafà sókè. Mo wá yí dóborí. Mo gbàgbé wípé bí ọba ayé ò bá rí mi, tọ̀run ṣáà ń wò mí. Tókẹ́, ọ̀rọ̀ ọkùnrin ló ń pọ́n létí báyìí. Ọkùnrin ò máa láǹkúrè. Ọkùnrin, ọkùnrin ṣá. Wo bí mo ṣe wà yìí, èmi ò lè ṣe ẹrú fún ẹni ọkùnrin láéláé, kò possible.
Lámìdé, men are not the same. Men are different. At least wo Yomi mi now. Ó wà kẹrin, kò ń ṣe yamayama pẹ̀lú mi. And he's a lovely guy.
Mo ti mọ̀. Mo mọ̀ pé ibi tó máa mọ́rọ̀ lọ nìyẹn. Mo mọ̀ pé you're still coming back to that Yoyomi. But I want you to know. Nítorí pọ́kùnrin dá sí ẹ lénìí, kò mí pé kò lè change lọ́la o. Tí wọ́n bá máa change báyìí, wọ́n á yí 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 báyìí 180 degree pam! Wọ́n ti change sí ẹ wo aṣọ́ọ̀kẹ́ bákan.
Mide, gbogbo ọkùnrin kan ló ń ṣe bẹ́ẹ̀. Ah, Yorùbá dẹ̀ ní tọkọ bá kọ ni ọkọ náà là ń fẹ́ now. Move on with your life. Hook up with somebody. Please.
Ṣó wà okay? Kí là ń sọ?
Why not?
Kí ló ń sọ? Ọkùnrin. Kí ni mo sọ pé mo fẹ́ fọkùnrin ṣe?
Ọ̀rẹ́ mi.
Ọkùnrin. Ọkùnrin mi.
Ọ̀rẹ́ mi.
Wo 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 wo, mi ò ráyè, men has come.
Okay.
Gbàgbé.
Okay. Okay.
No better.
Okay.
Ni mo kọ́kọ́ mọ Yomi tá à ń sọ ẹ̀. Ìgbà wo lòun àti Tókẹ́ pàdé tó fi di pé ó ń tọ́jú Tókẹ́ bó ṣe ń tọ́jú ẹ̀ yẹn? Tó fine ju Tókẹ́ lọ, àbí? Ó fine jù lọ náà. Kí ló rí lára ẹ̀? Ṣé nǹkan ṣe mí lọkùnrin ò ṣe lè tọ́jú èmi náà bẹ́ẹ̀ yẹn? Wàhálà wà nínú ayé o. Ayé nípọn, kí ló ṣe mí? Ó dáa, kí ló ń bínú fún gangan báyìí? Ṣé mi ò lè sọ fún béèrè lọ́wọ́? Ó dáa, okay, má bínú. So, ìgbà wo ló wá fẹ́ wá báyìí? O ò tún wá. Ó dáa, ṣé kèmi wá báyìí? Babe, what's going on? Tí n bá pè ẹ́, o ò ní gbé call. Tí n bá text ẹ, o ò ní reply. O ò tún check up on me. What, kí ni ó dáa, ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Okay, ṣé kèmi wá? Mo lè wá bá ẹ nílé now. Dayo, hold on. Ṣó ní nǹkan kan tí mo ṣe fún ẹ? Please tell me. Ajá tó bá ṣàárín ni, tó ń jùrù, tó wá dé kan náà tó wá ń rí ni tó ń gbó. It means that nǹkan kan ti ṣẹlẹ̀. Sọ fún mi, máa apologize whatever tí mo bá ti ṣe. I've invested so much in this relationship than gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ó dáa, kí ni mo ṣe fún ẹ? Mo ti cut.
Ọlámídé, ìwọ náà ló máa ń sọ pé ọ̀rọ̀ ọkùnrin ò tó pọ́n. Let it go. Wọ́kàn kúrò ń bẹ̀. Wo èèyàn kan tẹ̀ ń dà mí láàmú látijọ́ yìí, ó ní mo fẹ́ lọ rí new cash mi ni. Ṣùgbọ́n mi ò ní pẹ́ dé.
New catch.
Yeah.
Yomi ńkọ́?
Yomi, a máa sọ̀rọ̀ Yomi tí n bá dé. Mo ti late already. Girlfriend, see you later. All right, take care. Cool, yeah.
Truly, this life no balance o. Ibi tẹ́dìyẹ ti ń sunkún àìríyìn, ibẹ̀ ni ìmàdó ti ń sunkún àìrítèfíbo tiẹ̀.
Yeah.
Ọ̀gá.
Ah.
Ẹ́.
Ọlámi.
Mo má bínú jà. Má bínú. Bọ́bọ́ mi ò sọ fún mi pé a máa jáde ìsìn náà.
Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, àìrógun alákòóbá o. As a matter of fact, Tókẹ́ ló pè mí impromptu, ló sọ pé ah, òun ní outing kan tó yẹ kí a jọ lọ, pé kí n wá gbóhùn bóun fẹ́ ká jọ lọ ní so.
Lámídé, my bad. Mi bá ní kí n sọ fún ẹ, but it's a couple things and mo ní kó wáyàn kan. Wọn náà bá kọ̀ tag along pẹ̀lú wa ni. So yeah, má worry, àwọn abẹ́ mú kọ̀.
Ẹ̀yin lẹ́tẹ̀ mọ́.
Mo ti sọ fún ẹ náà.
See ya.
Yeah. Some literally gbogbo ẹnu kan náà fi ń sọ̀rọ̀ o.
Okay.
Okay, we'll feel but feel bad bye, right?
I don't think so. Why?
Regina, jọ̀ọ́ torí Ọlọ́run, how are you?
Sis. I'm fine.
Jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀. Ẹni tó bá mọ̀ pé o trust dénúdénú, Èèyàn tó mọ̀ pé kò ní lọ táṣìírí mi síta ni kò mú dání o. Tó bá jẹ́ pé nǹkan tí wọ́n nìkan lè dá ṣe ni, mi tí ẹ̀ ní jẹ́ kó involve anybody else, but torí mo mọ̀ pé kò ń ṣiṣẹ́ èèyàn kan. Àmọ́ please, gbà mí o, mi fẹ́ fọ́kàn.
Ó yẹ kẹ́ trust me now. Mi ò lè mú anyhow person wá sí game yìí now.
Mo trust ẹ. Èèyàn tó ń mú bọ̀ ni mi ò mọ̀. Ṣé màá wá jẹ́ kó lọ mú Sàbúrì wá kó wá jáṣẹ́ mi ni?
I can't do that. Èèyàn tó yẹ pé ó mọṣẹ́ gangan gangan ni mo máa mú wá. Uh-uh. Ó yẹ kẹ́ trust me, but sis, owó Uber, ẹ máa fún wa lówó Uber iṣẹ́. Don job ni, ẹ má worry, ẹ má stress ara yín rárá.
Èwo ló ṣì? Èló ló fẹ́ fi owó gbà? Máa lọ kí n send owó sí ẹ jọ.
I trust you.
Máa lọ.
Thanks, sis.
Na my mistake, yeah. Má ti mọ̀ kí má ti ṣe rárá. Mo ṣe tán ó jájó mi lójú, ojú mi ti já mo gbà.
Hey, my darling.
Don't even dare. Don't even dare. What exactly is your problem?
Hey, I don't get you. What?
No, you don't need to get it. You don't need to get it.
Kí ló ń sọ now? No, kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ti ṣẹlẹ̀? Oh, so ìwọ náà wá, right? Tó dẹ̀ mo rí èèyàn tí mo jẹ́ láwùjọ, ó fẹ́ máa fi ọṣẹ máa fi yí mi. Ah no, sọ fún wọn pé ó bá mi lé.
Hey, listen, mi ò understand nǹkan tó ń sọ now. Kí ló ń ṣẹlẹ̀ now?
Eh, you won't understand.
Yeah.
Or you've not been with your phone today. You've not been on the internet to see what is going on, right?
No.
Ah, so lesbian, yeah? Right?
What? Less me.
Ah. Kí ni nǹkan tí ìwọ ọmọbìnrin yìí fẹ́ tí mi ò tí ṣe fún ẹ?
Hey,
Ṣé owó ni mi ò tí fún ẹ ni? Ṣé owó ló béèrè tí mo fún ẹ àbí time ni mo fún ẹ? Eh?
Yomi, calm down. I don't understand you. What are you saying?
What is it that you don't understand? Huh? What is it that you understand?
Are you serious? Really?
Okay. Wàá mọ̀ bóyá mo serious àbí mi ò serious.
Me?
Because from this time onward, it's over between you and I.
Over.
Yes, ìwọ akọ ajábìnrin rádaràdá lẹ́sẹ̀.
Over. Hey, Yomi, Yomi, come back. I don't understand now. Internet, my phone.
And mind you, don't even call my number.
Please. Oh, God. God. Ha. Ọlámídé, ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Mi ò mọ gbogbo nǹkan yìí, mi ò mọ̀ gbà tó ṣẹlẹ̀. I don't know.
Mo dẹ̀ rí ẹ̀ngbà tó ń wọ toilet lọ. Ká ní mo ti mọ̀ ní kí n tẹ̀lé ẹ. Because you were so drunk.
Èmi nígbà wo? I don't know. Mi ò mọ ladies yẹn rí, mi mọ wọn from anywhere. I don't know them. Honestly, mi mọ bó ṣe ń ṣẹlẹ̀ mi. I don't know.
Okay, so ṣé Yomi wá ń bínú sí ni?
Ah, kí ló ń sọ lẹ́nu yìí? Òun kan ló wá jí mi láàárọ̀ yìí. Ó bínú faraya. Kódà ó lóun ò ṣe mọ́ gan sef. Kí ni mo fẹ́ ṣe báyé mi ti bàjẹ́? Ọlámídé.
As it is right now, ó ti jẹ̀bi already. But má worry, mo máa lọ bẹ̀. Ẹ̀yin á lọ bẹ̀, tá bá dẹ̀ bẹ̀ Ọlọ́run á jẹ́ kó gbọ́.
Ó máa gbọ́, ó máa gbọ́. Ṣé mo pé ó máa tijú tiẹ̀? Ó máa tijú ẹ̀ gan. Please, please, ó máa gbọ́. Help me out, please. Ayé mi ò wọ́n kò mọ̀ dáràn láyé mi. Mi mọ̀ wọ́n rí. Believe me, Ọlámídé, I don't know them, please.
It's okay, it's okay, má worry, jẹ́ ká lọ.
Ó ṣe, ó ṣe.
Who is it? Hold it, I'm coming.
Hi.
Ah, Ola. Well, no.
Well.
Hi, Yomi.
Yeah, very well.
Hi.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́. Ṣé wàá okay?
Very well.
Ó ṣé.
Báwo ni?
Àlàáfíà. Ah, Yomi.
Hmm?
Ọ̀. Torí ọ̀rọ̀ Tókẹ́ ni mo ṣe wá o. Mo fẹ́ kó dáríjì. Èyí mú mọ́. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo wa la mọ̀ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn. But ìyàwó ẹ̀ ṣáà ni, kò sí nǹkan tó máa ṣe sí i, you know?
Wait, Ọlá, if I get you clearly, tí mi ò mistake nǹkankan, are you saying that o mọ̀ pé lesbian ni Tókẹ́?
Hmm? No, kò ń ṣe lesbian o. Báyìí ni. Kò dẹ́ ń fìbò fẹ́ anybody, gbogbo wa la mọ̀ náà. Even àwọn ará ìta mọ̀. Ìgbà tá a bá wá ń sọ bẹ́ẹ̀, ṣé sìn la máa sọ fún ẹ pé kò wá change ni? Ó lè change ẹ̀. Ó mọ̀, ẹ ti wọnú ara yín, ẹran ti wọnú egungun, ti wọnú ẹran. Eh, you know.
Wait, wait.
Ṣó mọ̀ pé nǹkan tó máa ń yà mí lẹ́nu nígbà míì ni pé, ah, torí mi ti ẹ̀ understand bó ṣe máa fi rú mi lẹ̀ mi tí mo jẹ́ my spec, my stature, my colour, my everything. Ó wá ń gbé ìyẹn kó dá kó máa fẹ́yàn tó dàbí ìyá ẹ̀, kò make sense, kò dá, kò balance. Ó mọ̀ bí mo ṣe wà yìí, mo fine ju Tókẹ́ lọ. Mo fine ju Tókẹ́ lọ, Ọlọ́run. Ó mọ̀ láti jọjọ yìí, mo fine, mo ti fẹ́ try gbogbo nǹkan mi.
Ah. Wait. Whoa, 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 whoa.
Ọlọ́run, mo fine ju Tókẹ́ lọ, Ọlọ́run.
No, wait, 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 wait.
Ọlọ́run, ó ti get, ó get me.
Wait, wait. Kí ló ṣe? Are you all right? Oh, if I set me up. Oh, I see. Go, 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 go. Tell me. Oh.
Jọba tójú bàtà mi jọ, máa padà wá mú, má bínú.
Don't fucking, I fucking mad.
Máa padà wá mú bàtà mi jọ, má bínú.
Now, àbí wèrè làwọn, àbólórí burúkú làwọn eléyìí. Ah! Are you really? Oh God, wọ́n ti ń jẹ́ kí n máa behave bí nuisance. God.
Yomi, nǹkan tó sọ pé mo ṣe, èmi kọ́ ni mo ṣe. Ìgbà tó dà pé lọ́kàn ara ẹ̀, ó believe pé mo lè ṣe. Oyún mo fẹ́ kó mọ nǹkan kan o. Láti ìgbà tá ti ń fẹ́ra, tá ti ń bára wa bọ̀, mi ò fi kókó bò fún ẹ. Tó bá decide pé nǹkan tó fẹ́ ṣe ló fẹ́ ṣe yẹn, kọ́lọ́hún jẹ́ ọjà rí yẹn. Kó tí mo fẹ́ wá sọ fún ẹ nìyẹn, ó dàbọ̀.
Ọlá, Ọlá mi, ẹni tó bá rí ẹ tí ó bá sá. Ah! 6 feet ló bẹ́ẹ̀ nìyẹn ṣọ̀rẹ́. Ọ̀pá lámbá wájú, kò mọ̀ lẹ́yìn ọ̀run. Ṣé bójú ṣe rí nìkan fi ń tóbi lọ́jà èdè? Ìwọ Ọlá mi. Ah! Àṣeyàn nìkà. Mò ń wò náà, mò ń wò náà. Ah! Ìkà ni ẹ́ o. Mò ń rò náà pé ah, kí ló dé? Báwo ni Tókẹ́ ṣe máa jẹ́ lesbian tó máa make video rẹ̀ tó lè máa tún post ẹ̀ sórí internet? Àṣewọ̀lá báńdì ẹ̀.
Lambaba o, mi ò mọ understand.
O mọ̀ nǹkan tí mò ń sọ.
Eh.
Ok. Torí wọ́n bá claim pé wò mọ̀, afẹ́fẹ́ ti fẹ́ o. Àti rí fùrọ̀ adìyẹ o. Ṣé wọ́n ti gbàgbé pé internet age la wà yìí ni? Èmi ti ráwọn blogger tí ẹ̀yin send videos fún. Oh, now you see.
See what?
Now you see that you are a big devil.
Ah ah.
Ìwọ lọ organize àwọn èèyàn. Ẹ set ọmọlọ́mọ up. Just for what? Because you want to have me? Really? Are you that cheap?
You?
Olami, you're a disgrace to women generation. Anyways, Mo kàn ní kí n jẹ́ kó yé ẹ pé òkú tó sìn, ẹsẹ̀ ti yọ síta.
Na my mistake, yeah.
Thank you.
Má ti mọ̀ kí má ti ṣe rárá. Mo ṣe tán ó jájó mi lójú, ojú mi ti já mo gbà.
Ọ̀rọ̀ yìí padà jáṣẹ́ mi o.
Ọ̀rọ̀ ìfẹ́ ló sún mi débẹ̀ o.
Ilé
Na love matter carry me go there.
ẹ̀fọ́
Mo ṣe tán ó dà pọ̀, ojú mi ti já mo gbà o.
ṣe já
Mistake, me.
nínú.
Kèrègbè tó fọ́ o, dẹ̀yìn lẹ́yìn odò, àbíkú ọmọ dẹ̀yìn lẹ́yìn mi. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò, èmèrè ọmọ dẹ̀yìn lẹ́yìn mi o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò.
Hello? Yes, please. Eh? Tókẹ́, ó ní accident níbo?
Ọ̀tá fà sókè tó ń dóborí o, tó lára ayé kan ò rúhun.
Ha! Níbo lẹ wà?
Ṣọba òkè ń rí o, bó tilẹ̀ wù kó pamọ́ tó.
Mo ń bọ̀, mo ń bọ̀. Eh? Accident kẹ̀, Jésù.
Ohun wá ṣe nínú òkùnkùn, bó pẹ́ bóyá ìmọ́lẹ̀ á tàn sí ṣọ́ ìwà wù.
Hello. In all sincerity, I must confess to you, I have mo ti wádìí òótọ́ ọ̀rọ̀, mo dẹ̀ ti realize pé kò ń ṣe ẹjọ́ in any way.
Ọ̀rẹ́ mi, ẹ̀san wá ké dandan.
I'm deeply sorry.
Mistake, mistake, mistake.
Hello? Oh my God. What?
Àṣìṣe,
Hey, hello? Hello?
àṣìṣe,
Oh my God. Ibo ló ti ṣẹlẹ̀? Hello?
àṣìṣe, mistake. A ò lè sáré kọjá kádàrá o, ibi orí dání sí là ń gbé. Ìtẹ́lọ́rùn yìí ni bàbá ìwà sẹ́. Àfọwọ́.
Ọlámídé, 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 kí ló dé tó pa mí?
Ọlámídé, ìkà ni ẹ́ o.
Ọlámídé, ó dijọ́ tó bá jẹ́ gbogbo nǹkan tó ṣe fún wa kó tó ní ìsinmi láyé yìí. Jẹ́wọ́, jẹ́wọ́ kó lè ní ìsinmi láyé yìí.
Àfọwọ́fà ń fa ìpalára, owú jíjẹ àìsàn ní ọ̀ṣọ́ ìwà wò. Ọ̀rẹ́ mi, ẹ̀san wá ké dandan. Mistake, mistake, mistake. Àṣìṣe, àṣìṣe.
Láti
Má ti mọ̀ kí má ti ṣe rárá.
ìgbà yẹn ni
Mo ṣe tán ó jájó mi lójú, ojú mi ti já mo gbà.
ó ti di pé mo máa ń rí àwọn méjèèjì.
Ọ̀rọ̀ ìfẹ́ ló sún mi débẹ̀ o.
Ìdààmú yẹn ti pọ̀ jù.
Na love matter carry me go there.
Àti díjú sùn,
Mo ṣe tán ó dà pọ̀, ojú mi ti já mo gbà o.
wàhálà ni. Nítorí pé mo mọ̀ pé màá rí wọn. Àti jáde, ó wá di ogun. Mo mọ̀ pé ìdí tí wọ́n fi ń yọ mí lẹ́nu nítorí pé mi ò fẹ́ sọ nǹkan kan fẹ́ni kankan. Àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀
Ìgbà ń lọ bí òréré, lọ bí ọ̀pá ìbọn. Àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ mà ló ń bẹ.
mi ò mọ̀ mọ̀. Mi ò lè mọ̀ mọ̀ kí n sọ pé káwọn ọ̀rẹ́ mi kú.
Ọ̀rẹ́ dákun ṣọ́ ìwà wo.
Àṣìṣe lásán ni.
Àṣìṣe ọ̀kọ́gbọ́n mistake.
Ọlámídé, For God's sake. Àṣìṣe. Ah! Ṣé o mọ gbogbo ohun tó ti kọ̀ sínú fámìlì yìí? Ṣé o máa dúró owó tó ti gbé wa ná? Táwa rò pé gángangan ló ń ṣe ẹ́. Oh my God. Láì mọ̀ wípé ìwọ ló fọwọ́ ara ẹ fa wàhálà sínú aya rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Àṣìṣe ni.
Ha!
It was a mistake.
Mistake?
Iṣẹ́ èṣù ni.
But bó ṣe kéré tó yìí, o ti ní ìwà burúkú tó tó báyìí nínú. Níbo ló ti kọ́? Ọwọ́ ta ló ti jogún ẹ̀? Ha! O dẹ̀ ti da gbogbo fámìlì yìí sí wàhálà. A ti náwó dànù.
Ẹ dáríjì.
A ò lè sáré kọjá kádàrá o, ibi orí dání sí là ń gbé ìtẹ́lọ́rùn. Yìí ni bàbá ìwà sí.
Àṣìṣe ló ń já mi lójú.
Àfọwọ́fà fa ìpalára
Àṣà ní lọ́mọ burúkú fẹ́ kùn pa jẹ.
ọ̀rẹ́ mi ẹ̀san wá ké.
Ọlọ́run á ṣàforíjì fún ẹ, má worry.
Na my mistake, yeah. Má ti mọ̀ kí má ti ṣe rárá. Mo ṣe tán ó jájó mi lójú, ojú mi ti já mo gbà. Ọ̀rọ̀ ìfẹ́ ló sún mi débẹ̀ o. Na love matter carry me go there. Mo ṣe tán ó dàpọ̀, ojú mi ti já.